Gbogbo ẹ̀ ló lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́ transfer cash, gbogbo ẹ̀ ló lọ tó fi lè mú kábíyèsí láti wá present award yìí.
Ọba ló máa present yín l'award.
Alhaji Taofeek.
Ẹ ṣe dáadáa nìyẹn o.
Ẹ kéré o, fílẹ̀ Olumite.
Your might.
Ẹ ok, your might bàbí alpha, ó ti yé yí bẹ́ẹ̀, ẹ ti ṣe bẹ́ẹ̀. Alright.
Ṣọ́ ti ṣe.
Ẹ máa gbé kábíyèsí.
TK advance ló sọ lẹ́ẹ̀kan.
Tó sẹ́ni kankan wa, wọ́n ní kí n present award yìí fún ẹ ní agbára Ọlọ́run, lágbára ilé táwọn àbúrò wa ló jẹ́. Èmi ò ń ṣe olóògbé ń bá náà mọ wa ní àkànṣọ yẹn ní bẹ́ẹ̀. Ibi tí wọ́n láyé dé kò ní takú síbẹ̀. Lágbára Elédùmarè, òkè òkè lẹ́mú ru sí ọ̀nà ẹ̀ tún máa lọ síwájú rẹ̀. Gbogbo àwọn ìyànà olùkọ́ wọn ní kí n present award yìí fún ẹ, èyí ò ní já ṣe lọ fún ẹ.
Wábìláyé Taofíìkì ọlọ́jẹ́ ń ṣe kò jẹ́rè. Wábìláyé Taofíìkì ọlọ́jẹ́ ń ṣe kò.
Ẹ sà, wọ́n ní advance.
Balance, balance, advance mo sọ lẹ́ẹ̀kan, balance.
Alright.
Ìwọ má fọ̀, Ọlọ́run bá ti rí i, jẹ́ káwọn èèyàn náà rí ẹ.
Alright, ladies and gentlemen, Congratulations once again to Alhaji Taofeek Adisa Lerico.
TK. Ẹlẹ́rìkò.
Yeah, I used English donation, Lerico.
You call it in English. Balance, balance, balance.
Through tonight, Iyana Logo 2025 is a big awesome. Towards the process. Bàbá yóò dára nù. Bàbá yóò dára nù. Adekileku, everybody go and sit down, please. Everybody go and sit down. Hello, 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 hello.
Ẹ jọ̀ọ́, jẹ́ ká everybody, ẹ jẹ́ ká lọ jókòó. Ibi tẹ́sí wa dé iná ó tó. Ẹ jẹ́ ká lọ jókòó, ẹjọ́ tó lọ. Ọmọlálọ́mí ẹ̀rí ọ̀gá ńlá, thank you so much. Ìjọba bàbá ọba, ìjọba bàbá ọba, ìjọba bàbá ọba, ọ̀gá everybody. Ọlọ́run ìlógo láwà, ẹ jẹ́ ká gbó ká tọ́. Ẹ jọ, ẹ tẹ́ wà lójú àgbo yìí, ẹ jọ, ẹ fọmọlálọ́mí lẹ̀, àdúgbò ẹ̀ ló wà, bó ṣe wù kó mú yan lọ kó.
Pèlú ojú wa Pasuma Alfa. Ẹ̀yin tí a nílò kò, ẹ máa gbó, ẹ máa tọ̀. Ẹ̀yin tí a nílò kò, Àjíbọ́lá Pasuma, aṣọ ní gbó mọ́ yín lọ́rùn. Ẹ̀yin tí a nílò kò, bàtà ní gbó mọ́ yín lẹ́sẹ̀. Kẹ́tọ́ rà mí kẹ́tọ́ ṣe tuntun. Èyí tí wọ́n nílòpọ̀ kẹ́gbó kẹ́tọ́ Jíbọ́lá Pasuma, kẹ́ ẹ má ṣe tẹ́ o. Èyí tí wọ́n nílòpọ̀ ìlòpọ̀ ìyá pàgọ́ Pasuma Jíbọ́lá, ìyànà lóko gọ́gọ́ lára yín. Tọ́ba sọ pé lóko Jíbọ́lá Pasuma, àmọ́yé lóko. Ẹ ẹ́ ṣèbí Pasuma ní àwọn kan ṣe iṣẹ́ lè fi jẹ́ tó bá ti rí mi, tó bá bára mi bá sọ àtàrà wọn. Because made in Nigeria ṣáàlì mi ò mọ̀. Báwo wà bọ̀rọ̀ lọ? Made in Nigeria ṣáàlì mi àrà. Bá sọ wà bọ̀rọ̀ lọ. Èyí àwọn ṣẹlẹ̀ méjì wá. Ìyànà lóko gángan lélẹ́yìí. Tó o bá lọ sílẹ̀ bòjì bá la ibi lọ ti máa yà wọlé. Tó o bá ráwọn eléyìí ojú bá ó lé wọn lóko ògùn lè bá sí. Èmi ló ti máa kọ́kọ́ wọlé. Ó máa forí balẹ̀ níbi àbákalà bójú wá. Àwọn tí àná ló gbọ́ wọn ṣe dáadáa. Ẹni pọ́ bí ajára àbákalà bí àwọn àmì. Ẹni ló sọ pọ́lá àbáka kẹ́tọ́ ra tuntun. Ẹni ló bàtà kan pọ́lá àbákalà bí ó kẹ́ tó ṣe tuntun. Àwọn kan wà máa dá ṣàkàn pàṣẹ pé Bí n bá láṣọ ìgbóná àbákàbà sí ọlọ́pẹ́ wọn ò ní mọ̀ pé mi mo ní. Àwọn kan wà máa dáṣà kan làbí ojú wa pé bàtà sẹ́mi tí ó bá jẹ́ báwa sí ẹsẹ̀ kó pé túọ́túọ́ láàbàkà wọn ni mọ̀ pé èmi mo fọ́ mi rà. Èmi ò ní rí irú ẹ̀ yìí wọ́n bá tó. Káṣọ tó gbé àlàbí òṣè ìyá Ajíwọ́lá mo ti bọ́ sílẹ̀ bá a ṣe á. Mo ti ra mi mo ti ṣe tuntun. Kí bàtà ó gbé Jíwọ́lá Pasuma. Àṣà wọn gan nìyẹn, òun táwọn fẹ́ nìyẹn Paso. Àmọ́ ní tèmi Àlàbí Ojúbá. Bàtà mi ò ní gbó kó já tuntun ẹ̀ pé kò jẹ́ lẹ́yìn ẹsẹ̀ yìí wọlá àti tóra mi wá sí alábíà mi. Ẹ̀yin tèmi ní ọ̀nà ló gbọ́ ògùn lẹ́pàṣọ. Ẹni tẹnu gbó ìyàwó Jíbọ́lá Pasuma ọ̀ lápára lọ. Ẹ̀yin tèmi kúnlẹ̀ lára bákàrà mi. Ṣé abẹ́rẹ́ kúnlẹ̀ lára bákàrà bí ojú wa? Àdúgbò táwa yìí Pọ́tébù ọmọ lálọ́ mi òun ló gbà mí lálejò síbí yí wá. Ó lè má jẹun ló pè wá lélẹ́rẹ́ àwọn òun ní star gbogbo àdúgbò Yorùbá so. Ọmọ lálọ́ mi Pọ́tébù ó lè má jẹun ló pè wá lélẹ́rẹ́ síbí ojú wá. Àwọn òun ní star ládùúgbò Yorùbá.
Ìlógo tó ní wọ̀. Wàhálà ló ń kọ́ o. Wàhálà bọ̀.
Wàhálà, wàhálà, wàhálà.
Wàhálà ló ń kọ́ o.
Gẹ́gẹ́ bí n ṣe sọ jíbọ́ pé ìyànà lóko táwa yóò bá sọ wá. Pọ́tébù ìyá ọmọ lálọ́mí òun ló gbà wá lálejò òyìnbó bá sọ. Ó lè má jẹun ló pè wá lélẹ́rẹ́ àwọn òun ní sáà aládùúgbò yóò bá sọ. Àpọ́nlé lára sì ń fẹ́ lára bákalà bí ọlọ́pẹ́. Lẹ́yìn tí wọ́n kúnlẹ̀ bá a súnmọ́ ara mi. Àti fẹ́ bẹ̀rẹ̀ náà nu Àlàbí ogúnlẹ́kúnlẹ́. Àwọn ọlọ́ba ló bá wọn bẹ̀rẹ̀ kárẹ̀ níbí wá sọ. Àwọn ìjòyè àtàwọn èèyàn pàtàkì pàtàkì wọn bẹ̀rẹ̀ kárẹ̀ níbí wá sọ. Àwọn olórin fújì wọn bẹ. Àwọn akéwì kúnlẹ̀ làbágà wọn bẹ. Àwọn olórin gospel arabi báṣu àwọn yapa síbí. Islamic singers wọn yapa. Àjọwà náà ní Àlàbí kọ́lẹ́kọ́lẹ́. Ògídèdè ilẹ̀ àbákàrà bí ó gbé àṣeṣe mi bàṣọ. Èyí ò ní jáṣe wọn fún dèdè àkúnrin àbákàrà bí ó ná mi náà. Happy New Year to you all. Gbogbo yẹn kú ọdún o. Ọdún 2025. Ẹ kú ọdún. Gbogbo yín wọn kí o. Lọ́kùnrin lóbìnrin Paso. Ọmọdé àgbà arúgbó mi dàn. Gbogbo ìyànà lógbò ìndíjì. Ẹ̀yìn tí lógbò ní ìndíjì. Àjíbọ́lá gbogbo yín lákì ọ̀la búrẹ́ ẹ̀sẹ̀ pẹ̀pẹ́ wọn dùn. Àṣeṣe mi máa ṣe kúnlẹ́kún. Ẹ̀yin kọ̀mẹ́díàn dédé. Akínyìnlá bákàrà bí ó pé àṣeṣe mi dédé wa.
Ajíbọ́lá Pasuma, a ò ní fẹ́ iṣẹ́ àṣẹ wá. A máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ wáyé ọdún láyé oní inú ìdẹ̀ra ò lágbára lọ. Alábú ẹ̀rọ ọ̀sẹ̀ ò àmì inú ìmẹ̀. Akọ̀tún èdè lẹ́nu àlàlàbí lẹ́hìn ti gbọ́. Akọ̀tún èdè lẹ́nu àlàlàbí o lẹ́hìn ti gbọ́. Bàbá ọgbọ́n mi mo ṣe kọrin, mo ṣe kọrin, mo ṣe lù ú. Bóyá nù ayé ti parí sáà lọ. Ayé ti parí sáà lónìí. Ayé ti parí sáà lónìí ọmọ kúkúrọ̀. Ọmọ ẹranko ní gbọ́dọ̀, ọmọ ẹranko ní gbọ́dọ̀. Ọmọ ẹranko ní gbọ́dọ̀, ọmọ ẹranko ní gbọ́dọ̀. Gbogbo wọn parágbọ̀nrín torí kìnìún. Wọ́n ní owó ẹ̀rọ aṣọ bá wọn. Ẹ máa jẹ́ oní tó tẹ́lẹ̀ rà. Ó yá ẹ máa jẹ́ oní tó tẹ́lẹ̀ o. Torí Olúwa ẹ máa jẹ́ oní tó tẹ́lẹ̀ o. Ẹ máa jẹ́ oní tó. Ẹ máa jẹ́ oní tó tẹ́lẹ̀ o. Ẹ máa jẹ́ oní tó tẹ́lẹ̀ o. Aláwọ̀ tèmi máa sọ náà.
Àwọn tí wọ́n pọ̀, wọ́n pọ̀ bí.
Aláwọ̀ tèmi máa sọ náà.
Olórí Màsọ́lọ́ńdọ́.
Wọ́n ti ẹlẹ́lẹ́mìíràn lẹ́yìn àlàyé. Orí jì, orí táwọn olórí sẹ́yìn ọ̀. Inú àwọn bá sọ̀rọ̀ lójoojúmọ́.
Égbè.
Inú àwọn bá sọ̀rọ̀ lójoojúmọ́. Bí wọ́n ṣe ń dá sọ̀rọ̀ ẹ̀yà rí. Ẹ pé kọfí àìsí ó dàbí àìdágun tó ẹ̀gbìn ìjì bá o. Ìgbà tí ẹ̀kọ́ ẹ̀jọ́ dáadáa o. Ìgbà tí ẹ̀kọ́ ẹ̀jọ́ dáadáa. Ìgbà tí ẹ̀kọ́ ẹ̀jọ́ wá. Ìgbà tí ẹ̀kọ́ ẹ̀jọ́ dáadáa. Ènìyàn láṣọ. Ènìyàn láṣọ. Àwọn ènìyàn tó rí làwọn Afẹ́nifẹ́re kan fẹ́ bá tún àdénú. Ọmọ ìjàpọ̀ nínú ọ̀lẹ́kúta. Wọ́n máa ń yàyẹ̀ sí i. Àwọn tí èmi bá sọ ọmọ ìjàpọ̀ nínú ọ̀dàdà.
Wọ́n máa ń ṣàpọ̀lé mi.
Ọlọ́gbẹ́ ọlọ́gbẹ́ màmá Àlàbí èjì ìjì wọn bá sọ. Ìyànà lọ́gbọ̀n láàrin Àlàbí òṣè.
Yàrá pé ṣiṣẹ́ lọ ó Paso.